Ẹ kú dédé wòye o, gbogbo ẹ̀yin ènìyàn wa. Ẹ tún kó àbọ̀ padà sí ìkànnì The Yorùbá Podcast. Orúkọ tèmi ni Mobọ́lájí Ọmọbádára. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín bí ẹ ṣe ń tẹ̀lé wa lórí gbogbo àwọn àtẹ ayélujára tá à ń lò, pàápàá lórí ìkànnì yìí, The Yorùbá Podcast. Ẹ má gbàgbé, ẹ share gbogbo àwọn nǹkan tẹ́ bá ń rí lórí channel wa, ẹ like, ẹ kẹ́ dẹ̀ subscribe. Ẹ̀yin tẹ́ ti subscribe, kò ná yín ní nǹkan kan. Ẹ jọ̀wọ́, ẹ subscribe, ẹ ṣé. Ohun tí a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí, ó ní àgbéyẹ̀wò sinimá Aníkúlápó. Ó tọ́jọ́ 3 àbí? Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n a ò gbọ́dọ̀ jẹ́ kó lọ bẹ́ẹ̀ láì ṣe pé a sọ̀rọ̀ lórí ẹ̀. Sinimá Aníkúlápó. Àkọ́kọ́, a fẹ́ dúpẹ́, a sì fẹ́ gbóríyìn fún àwọn tó ní sinimá yìí. A ò ṣe ètò yìí láti tàbùkù iṣẹ́ ọpọlọ kankan tàbí láti yẹpẹrẹ ohun tí wọ́n ṣe. Àmọ́ tí ẹnikẹ́ni àbí ènìyàn kẹ́nìyàn àbí ẹgbẹ́kẹ́gbẹ́ tí wọ́n bá ti ṣe sinimá kankan àbí wọ́n kọ ìwé kankan tó jọ mọ́ àṣà, ìṣe àti ìtàn Yorùbá tàbí ilẹ̀ Òtù lápapọ̀ tí kò sì rí bẹ́ẹ̀ àbí tí àwọn àṣìṣe kan wà ńbẹ̀, ẹ̀tọ́ tiwa ni gẹ́gẹ́ bí The Yorùbá Podcaster láti jáde láti kaṣọ lójú aráyé kí a sì sọ fún wọn pé kò rí báyìí, báyìí ló ṣe rí, bó ṣe yẹ kó rí rè, wọ́n ṣe tó, wọn ò ṣe tó, ó kún, kò kún, ṣó ti yé? Torí èyí, ẹ bá mi ká lọ. Àkọ́kọ́ tí mo fẹ́ sọ nínú sinimá Aníkúlápó ni wípé nínú àwọn olóyè tó wà ní ààfin Aláàfin, ìkan nínú wọn jẹ́ olóyè tí à ń pè ní Balógun. Àà, èèwọ̀, kò rí bẹ́ẹ̀ rárá rárá rárá. Nínú àwọn olóyè tó ń jókòó pẹ̀lú Aláàfin, méje ni wọ́n. Àwọn là ń pè ní Ọ̀yọ́mèsì. Màá sì dárúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Àkọ́kọ́, olórí gbogbo wọn tó jẹ́ igbákejì Aláàfin, òun là ń pè ní Ìbà Ọ̀ṣọ̀run tàbí Baṣọ̀run. Àwọn mìíràn sì tún lè pè ní Ìbà. Ẹlẹ́ẹ̀kejì, àní Aṣípa, àní Sàmù, àní Àgbàkin, àní Lágùnà, àní Akínikú, àní Alápinni. Gbogbo àwọn wọ̀nyí ni wọ́n ní iṣẹ́ tí wọ́n ń ṣe, ṣùgbọ́n olórí wọn ò ní Ìbà Ọ̀ṣọ̀run tàbí Baṣọ̀run tàbí Ìbà. Níbi tí ó ní agbára dé, tí àwọn méjèèje bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kan, tí àwọn mẹ́fà tó kù sọ pé rárá, tí Baṣọ̀run bá sọ pé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni náà ló wọlé. Nínú ẹ̀kọ́ ètò ìṣèlú àti ìjọba, bóyá government tàbí political science, ó ní nǹkan tá à ń pè ní veto power. Baṣọ̀run ní veto power. Ẹlẹ́ẹ̀kejì, tí Aláàfin bá sọ pé mílíọ̀nù 1 náírà rèé o fún ẹ̀yin Ọ̀yọ́mèsì ní kẹ́ ẹ pín, ní ayé ogun, ní ayé agbára àwọn Baṣọ̀run, Baṣọ̀run nìkan yóò dá mú 500 thousand, ìyẹn 500,000 lòun nìkan ó dá mú. 500 tó kù, ìyẹn 500 tó kù ní gbogbo àwọn mẹ́fẹ̀ẹ̀fà yóò pín. Èyí fi hàn pé ọ̀gá alágbára ni Baṣọ̀run jẹ́. Yàtọ̀ fún èyí, tí Aláàfin kankan bá pẹ́ lórí oyè tó ṣe ọdún bẹbẹ, ọdún bẹbẹ ni ọdún tí àwọn Aláàfin tó bá pẹ́ lórí oyè máa ń ṣe. Tó bá ṣe fún ọdún 3, Baṣọ̀run rẹ̀ náà yóò wá ṣe ọdún fún oṣù 3 ó kéré jù gbáko. Bí Aláàfin tó bá jókòó lórí, tí Aláàfin fẹsẹ̀ tẹ awọ ẹkùn lórí ìtẹ́ rẹ̀, Baṣọ̀run ó jókòó lé awọ ẹkùn. Ìyẹn ni pé òun ló tẹ̀lé Aláàfin. Oríṣiríṣi ni agbára Baṣọ̀run, àmọ́ ibẹ̀ kọ́ là ń lọ lónìí. Mo kàn fẹ́ ṣe àgbéyẹ̀wò sinimá Aníkúlápó ni. Nínú apá kejì sinimá yìí yẹn tí wọ́n pè ní The Series Aníkúlápó, Kúráńgà àti àwọn Ẹdẹ wọ́n gbé ogun wọ Ọ̀yọ́. Ẹ yé tàbùkù, ẹ̀yin tẹ̀ ń ṣe sinimá, mo bẹ̀ yín torí Ọlọ́run. Ẹ yé tàbùkù àwọn babańlá wa, ẹ yé tàbùkù ìtàn wa, ẹ yé máa sọ nǹkan tí ò rí bẹ́ẹ̀. Ẹdẹ yóò wá gbógun wọ Ọ̀yọ́. Ẹdẹ, tí kò bá yé yín, Aláàfin ló fi Tìmì ránṣẹ́ sí Ẹdẹ kó lọ máa ṣọ́ ibodè àwọn Ìjẹ̀ṣà tó fẹ́ máa já wọnú ààlà ilẹ̀ Ọ̀yọ́, nítorí pé ní ìgbà náà Aláàfin ló pàṣẹ títí dé Ẹdẹ.
Gbogbo èmi ní Ìwó ní o, Ẹdẹ ní o, Aláàfin ló pàṣẹ dé gbogbo bẹ̀. Nítorí ìdí èyí, ilẹ̀ Aláàfin ní Ẹdẹ. Aláàfin ló sọ fún Tìmì tó gbé dìde gẹ́gẹ́ bí jagunjagun rẹ̀, gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ Ìkòyí rẹ̀ pé lọ síbí yìí, lọ dúró kó lọ máa ṣọ́ ibodè. Bí wọ́n ṣe fi Ládẹrin náà ránṣẹ́ sí ibodè tó wà láàárín àwọn Ìgbómìnà àti àwọn Núpé pé kó máa ṣọ́bẹ̀ tó di Ìlọrin lónìí, bẹ́ẹ̀ náà fi ní Aláàfin ṣe fi Tìmì ránṣẹ́ sí ibi tá à ń pè ní Ẹdẹ lónìí pé dúró síbẹ̀ kó o máa ṣọ́ ibẹ̀, má jẹ́ kí àwọn Ìjẹ̀ṣà kí wọ́n já wọnú ilẹ̀ wa. Bó o ní ó ṣe wá jẹ́ kírú ẹni yìí kó wá gbógun wá sọ́yọ́? Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ogun mélòó ni Tìmí ní tí ó fi gbógun wá sí Ọ̀yọ́? Ogun mélòó ló ní? Agbára mélòó ló ní? Ẹlẹ́ẹ̀kẹta, ẹ wo àwọn tí wọ́n sọ pé wọ́n kógun wá sínú ìlú Ọ̀yọ́. Ìlú Ọ̀yọ́ la máa ń sọ. Gbogbo àwọn tí wọ́n gbé ogun wá yìí, wọ́n mọ̀ tó 50. Ẹ yé yẹpẹrẹ àwọn baba ńlá wa. Àwọn kan wà láàárín àwọn baba ńlá wa tó jẹ́ jagunjagun tó jẹ́ pé ẹ̀ṣọ́ tiwọn nìkan tó ń dáàbò bo àwọn nìkan lójú ogun. Mi ò sọ pé gbogbo ọmọ ogun wọn o. Ìmíì ní tó 400 ẹ̀ṣọ́ 400 tó ń dáàbò bo òun nìkan lójú ogun. Mi ò sọ pé gbogbo ogun ẹ̀ o. Sẹ́ríkì Ìyápọ̀, ọmọ Balógun Ìbíkúnlé nìbàdàn, nígbà tí bàbá rẹ̀ papòdà, ìyẹn Balógun Ìbíkúnlé, Sẹ́ríkì Ìyápọ̀ nìkan, ogun ọmọ ogun tó ní ó tó 50,000, ìyẹn 50,000. Òun sì kọ́ ló lórí ogun Ìbàdàn gbà náà o. Tí òun nìkan bá dá ní ogun ọmọ ogun tó tó 50,000, which is 50,000, ẹ wá sọ pé ẹnìkan ń kógun bọ̀ nílùú Ọ̀yọ́ níbi tálàáfin wà, ó wá kó àwọn tí ò tó 100, ó kó wọn bọ̀, wọ́n fẹ́ wá jà nílùú Ọ̀yọ́. Wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, Ibà Látòṣà ẹ̀ Báṣọ ẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò Látòṣà, ẹ foríjì mí. Àwọn tí wọ́n ń kó idà tó ẹ pé idà nìkan làwọn fi ń jà lẹ́yìn Ààrẹ Ọ̀nà Kakanfò Látòṣà, 5,000 ni wọ́n, 5,000 soldiers who fight only with sword. Kò ń ṣe gbogbo ọmọ ogun ẹ̀, àwọn tó pé idà nìkan làwọn bá ṣiṣẹ́ tán fi ń ṣiṣẹ́ tiwọn lójú ogun. Ẹ wá wò ó, àwa sọ pé èèyàn ń kógun bọ̀ lọ́yọ̀ọ́, capital gbogbo Ọ̀yọ́ empire, olúùlú gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ wá sọ pé wọ́n kó bí èèyàn bíi 100 tí ò tiẹ̀ tọ́gọ́rùn-ún, wọ́n wá kó wọnú Ọ̀yọ́, wọ́n wá gbógun Ọ̀yọ́. Bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí o. Ẹlẹ́ẹ̀kẹta tí mo tún fẹ́ ká mọ̀ ni pé Báṣọ̀run kì í kàn ṣe olórí Ọ̀yọ́mèsì nìkan, ó ní ohun tá a lè pè ní prime minister, igbákejì Aláàfin. Ìyẹn túmọ̀ níbi tí Báṣọ̀run ní agbára dé, tí wọ́n bá fẹ́ yọ Aláàfin, tí gbogbo Ọ̀yọ́mèsì mẹ́fà sọ pé àá ní yọ, tí Báṣọ̀run bá sọ pé á yọ, bẹ́ẹ̀ náà ni wọ́n ó yọ. Níbi tí Báṣọ̀run lágbára dé, tí wọ́n bá sọ pé èèyàn ṣẹ̀ nínú ìlú Ọ̀yọ́ tán fẹ́ wá pa, ó ṣe wá jẹ́ pé Báṣọ̀run náà ni ó sọ pé òun fẹ́ lọ pa ẹni tó dáràn? Irú ọ̀ràn wo ló lè dá? Ẹ̀yin náà ẹ jẹ́ á gbé sínú làákàyè láyé òde òní. Kí wọ́n sọ pé ẹnìkan ṣẹ̀ l'Ábùjá, wọ́n fẹ́ wá parú ẹni bẹ́ẹ̀ tó jẹ́ olú ìlú Nàìjíríà, ṣé senate president ni ó wàá lọ pa ẹni tó ṣẹ̀? Ìtàbùkù àwọn baba ńlá wa ni pé Báṣọ̀run ló fẹ́ pa ọ̀daràn. Àà, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ rárá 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 rárá. Kódà ní state level, ìjọba ìpínlẹ̀, ṣé èèyàn lè ṣẹ̀ níjọba ìpínlẹ̀, bóyá Ọ̀yọ́ ni o, àbí tèkó ni o, àbí tọ̀ṣun ni o, àbí ti Èkìtì, àbí tòǹdó, àbí ti Kogi, àbí ti Delta, àbí tẹdó, tí wọ́n wàá sọ pé gómìnà ìpínlẹ̀ yẹn ni ó lọ yẹgi fún ẹni tí wọ́n dájọ́ kú fún? Ìtàbùkù àwọn baba ńlá wa lèyí, kò rí bẹ́ẹ̀ rárá rárá. Ohun tí mo tún fẹ́ kí ẹ mọ̀ ni pé gbogbo bí wọ́n ṣe ń sọ tí wọ́n kàn ń gbó Baṣọ̀run lójú, tí wọ́n ń gbó lẹ́nu, wọ́n èé gbó Baṣọ̀run lẹ́nu o, wọ́n èé gbó Baṣọ̀run lẹ́nu o, torí pé ohun tí ò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n máa ń ṣe àṣìṣe, wọ́n á sọ pé Kàkànfò ni olórí ogun ilẹ̀ Yorùbá. Rárá o, Baṣọ̀run lolórí gbogbo ogun ilẹ̀ Yorùbá. Kàkànfò lolórí ẹ̀ṣọ́ Aláàfin. Bí Kàkànfò, Ààrẹ Ọ̀nà Kàkànfò ṣe ní agbára tó, olórí ẹ̀ṣọ́ Aláàfin ni.
Níbi tí Baṣọ̀run lágbára tó, tí Kakanfò bá fẹ́ wọnú ìlú Ọ̀yọ́ wá, kò lè dá lọ sílé Baṣọ̀run láti lọ kí. Yóò kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ Àgbà Akin. Àgbà Akin ni ó wàá mú lẹ́yìn lọ sílé Baṣọ̀run láti lọ kí Baṣọ̀run. Kẹ́ ẹ tún lè mọ̀, Baṣọ̀run ó jókòó lórí awọ ẹkùn. Awọ ẹkùn tí Baṣọ̀run ń jókòó lé, òun ni Kakanfò ló ń wọ̀ gẹ́gẹ́ bí aṣọ. Kó lè yé yín pé ó jura wọn lọ, wọn ò bí Kakanfò dá kó wo Baṣọ̀run lójú. Fúndìí èyí, Baṣọ̀run ò ń ṣe ẹnìkan tí èèyàn kàn lè máa sọ̀rọ̀ sí, tahùn sí, ṣe bákan bákan sí. Ó ní òwe Yorùbá kan tó sọ pé lówelówe ni à ń lu ìlù ògídìgbo, ọlọ́gbọ́n ló ń jó, ọ̀mọ̀ràn ní í mọ̀. Tí ẹ bá wo àwọn fídíò wa tó ń bọ̀ lọ́nà, ẹ ó rí ìtumọ̀ òwe yìí níbẹ̀ kí ẹ tún fi lè mọ irú èèyàn tí Baṣọ̀run Ọ̀yọ́ jẹ́. Ní fúndìí èyí, Baṣọ̀run ló lórí ogun gbogbo ilẹ̀ Yorùbá, ó ní igbákejì Aláàfin. Nínú ètò ìṣèlú òní, Baṣọ̀run ní bíi prime minister àbí bíi senate president. Kò ń ṣe ẹni tí a kàn lè máa tàbùkù rẹ̀ nínú sinimá. Àwọn tí mo kàn fẹ́ ká sáré wò nínú sinimá Aníkúlápó òní eléyìí. Ẹ ṣeun tí ẹ gbọ́ wa. Ẹ má gbàgbé láti subscribe. Tí ẹ bá fẹ́ bá wa sọ̀rọ̀, àbí ẹ fẹ́ kàn sí wa, àbí ẹ fẹ́ ṣe onígbọ̀wọ́, àbí ẹ fẹ́ fohunkóhun ránṣẹ́ sí wa, àwọn nọ́mbà tí ẹ̀ ń wò lórí fọ́nrán yìí, 08039138728 tàbí 08083652970. The Yorùbá Podcast náà ni lórí Facebook, Ọbádára One, lórí Instagram, Ọbádára One, lórí TikTok, Ọbafasa One, Obafasa One. Àwọn ibi tí ẹ ó ti rí wa rèé, orúkọ tí ẹ ó sì wà nìyẹn. Ẹ ṣé púpọ̀ tí ẹ ń gbọ́ wa. A ó tún máa pàdé láìpẹ́.